Jẹ́ ká tún máa kí n pé ẹ̀ka alẹ́ ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti láǹfààní àti máa gbọ́ wa. Ká máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé pé tó ẹ tún kọ́ àbọ̀ sílé àgọ́dọ̀ QH Radio Studio tá a wà ní Ghana. Ẹ ti mọ̀ pé yìí ni abala yín, abala ètò yín, ètò wa tó jẹ́ pé òun ni a máa ń ṣe ní àṣekágbá, òun ládẹ máa ń ṣe kàn yín lórí ètò kó tó di pé adágbére lórí ètò pátápátá. People's Opinion lórí QH Radio Studio tá a wà ní Ghana. Fún àǹfààní àwọn tó jẹ́ pé fún ìgbà àkọ́kọ́ tí wọ́n rèé tí wọ́n ń gbọ́ People's Opinion, nǹkan tá a máa ń ṣe ń bẹ̀ náà ni pé gbogbo àwọn ètò tá a bá ti ṣe sẹ́yìn, nǹkan tẹ́ bá rí sí, ọ̀rọ̀ tẹ́ bá rí sí, nǹkan tẹ́ bá fẹ́ sọ nípa ẹ̀, òun náà ni gbogbo àwọn nǹkan tí a máa ń gbé wá lórí People's Opinion. Tí ẹ bá dẹ̀ ṣàkíyèsí, oríṣiríṣi àwọn ètò láti ṣe kọjá lánàá lénìí especially. Mo mọ̀ pé àwọn èèyàn wọ́n tó ti dá voice note tí wọ́n jọ sí mi lọ́wọ́ bí ìgbà téèyàn bá ń dá owó àjọ. Oníkálukú máa ń dájọ́ sí mi lọ́wọ́ bí ìgbà téèyàn bá ń dá owó àjọ. People's Opinion, kí ni èrò ọkàn yín lórí gbogbo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn so far lórí Justice for Mohbad? Ṣẹ̀dẹ̀ mọ̀ pé justice for Mohbad is justice for all. A fẹ́ kí irú rẹ̀ ó tó ṣẹlẹ̀ sí ọ̀dọ́ mi mọ́, ìdí nìyẹn tá a ṣe ń pariwo. Quadri Hamzat òun ló kọ mi o. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, tá a bá ti bẹ̀rẹ̀ báyìí, tí bá ti bẹ̀rẹ̀ sí ní play voice náà, a máa máa play gbogbo ẹ̀ back to back ni o. A máa máa play ẹ̀ tó máa tẹ̀léra wọn ni o. Ṣùgbọ́n kó tó di pé mo tẹ̀síwájú, ẹ jẹ́ kí n fi ẹsẹ̀ kan yà sí iléeṣẹ́ tí mò ń polówó lénìí. Ṣé ẹ mọ̀ pé ojúmọ́ kan ìpolówó kan, ojúmọ́ kan company kan, ojúmọ́ kan company ọ̀tọ̀ọ̀tọ̀. Iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ṣé ẹ gbàgbé nǹkan tá à ń sọ fún yín nípa wọn? Àti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé umura àti close, àwa tá à ń lọ sí umura àti set. Gbogbo ẹ̀yin fans Quadri Hamzat ní Saudi Arabia, next week ni mò ń bọ̀ lágbára Ọlọ́run. Mò ń tẹ̀lé àwọn team Kiblatain bọ̀ láti lè ṣe àfihàn gbogbo bí iléeṣẹ́ wọn ṣe ń operate, kẹ́ ẹ lè mọ bí wọ́n ṣe ń ṣe gbogbo ibi tá a bá ń wà àti àwọn iṣẹ́ tí wọ́n bá ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan, òun ni mo máa fi hàn yín. Ṣùgbọ́n nípa ti hajj àti close umura, ìyẹn ti lọ. Ṣùgbọ́n nípa ti hajj, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe hajj ọdún 2024, ìjọba Saudi ti ṣe òfin tuntun. January 5 òun ni wọ́n sọ pé registration máa close. Tẹ́ bá lẹ́ni tẹ́ fẹ́ rán ní hajj, àbẹ́yìn gangan lẹ fẹ́ lọ sí hajj, ẹ tètè máa pè wọ́n báyìí ní iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Ẹ kọ́kọ́ bí wọ́n lè rí pa January 5. Àwọn kọ́ ni wọ́n sọ o, ìjọba Saudi ló ṣòfin yẹn. Ẹ bí wọ́n lè rí pa January 5 tí wọ́n sọ pé registration máa close. Tẹ́ bá ti meet up, tẹ́ ti forúkọ sílẹ̀ pẹ̀lú wọn léṣe Kiblatain, ẹ ti escape. Ẹ wá lè máa sanwó hajj yín díẹ̀díẹ̀. Ẹ̀yin náà tètè máa pè wọ́n báyìí, ẹ má jẹ́ kó close, kẹ́ má lọ kó sọ́wọ́ àwọn alálàájì tí ó gbà yín o, kó má jẹ́ pé wọ́n á gbowó lọ́wọ́ yín tán, ẹ kàn máa pò yí police station lásán ni o. Ẹ já gbọ́ ìpolówó wọn. Lẹ́yìn ìpolówó, ká tẹ̀ wájú lórí ètò. Ẹ ṣeun, ẹ kó kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2 Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì náà ní tiwọn. Fóònù nọ́mbà wọn lélẹ́yìí nílé ṣe Kiblatain: +1 780 680 2184. Ẹ̀gbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184, +1 780 680 2184. Nọ́mbà wọn nìyẹn níléeṣẹ́ Kibla Time. Ẹ já gbéra tán ká tẹ̀ iwájú lórí ètò eléyìí tá a pè ní People's Opinion fún ti àṣálẹ̀ yìí, ká ṣe bí a ti máa ń ṣe nígbà tó jẹ́ pé ṣe la máa bẹ̀rẹ̀ sí ní tari àwọn voice note yẹn sínú atẹ́gùn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú kalẹ̀.
Ah, Alhaji, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀. Sẹ́rí, mo ní opinion kan lórí call tí àwọn ọmọ mi wà kan láti US tó ń sọ̀rọ̀ nípa pé woman yẹn, àwọn opposition party ló ràn tó dẹ̀ support, kind of supporting Sanwó-Olú, pé nǹkan tó ṣe yẹn ó dáa. Ṣẹ́rí, èmi oppose nǹkan tí màmá yẹn sọ in the sense that ká yọ tribalism kúrò ń bẹ̀, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà ká yọ kúrò ń bẹ̀. Nígbà tí Yorùbá ti gbàbọ̀dè, àwọn Yorùbá tó wà lẹ́kọ̀ọ́ tó súnmọ́ àwọn Sanwó-Olú tó lè bá wọn sọ̀rọ̀ gidi tó ti gbàbọ̀dè, nǹkan tí gbogbo wọn dẹ́ expect ni pé gbogbo ariwo tá à ń pa ni pé kí àwọn ìjọba gbọ́, bóyá wọn ò gbọ́ sọ̀rọ̀ yìí ni, bóyá wọ́n dẹ̀ kọ́ tí kún ni. Àtúnwá rẹ̀ tó bold enough láti confront governor, láti sọ̀rọ̀ yẹn fún wọn. Wá ní Ìgbò kan fẹ́ gba Èkó ni torí pé káwọn Ìgbò lè gba Èkó. Normally èmi ò support kí Ìgbò gba Èkó, but lórí ọ̀rọ̀ Mohbad, justice àwọn wá fún Mohbad, kò sọ̀rọ̀ politics ọ̀bí tribal tribe kọ̀ no tribe. Ó ti yẹ yín sà. Ṣe mo against, mo oppose nǹkan tó ń sọ totally, totally mo against ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, irú nǹkan tó ń sọ yẹn, mi ò like ẹ̀ rárá rárá ní tèmi o. For my own personal opinion, mo against ẹ̀. Èèyàn ló kú náà. Ṣe nǹkan tó tẹ̀mí wà ní owó tẹ́ ń sọ yẹn gan ò tẹ̀mí bá ti bọ́. Ẹ jẹ́ ká máa ní ìtara bíamọ. Èèyàn ló kú táwọn governor, àwọn government, wọ́n dẹ̀ kọ́ etí kún sí bígbà tí wọ́n mọ̀. Àwọn ará ẹni tó bold enough láti tún remind ẹ̀, láti sọ fún pé èèyàn báyìí báyìí ló kú, nǹkan kan báyìí báyìí ló ń ṣẹlẹ̀, kí governor wa máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Àwọn wa ń sọ pé ọ̀rọ̀ politics ni. Ṣé rí ẹni tó bá jẹ́ olórí ìlú kan, ó ti mọ̀ pé challenges ló fẹ́ face, ó ti mọ̀ pé challenges ló fẹ́ face. Ó gbọ́dọ̀ gba oríṣiríṣi ìwọ̀sí ẹ̀gbin mọ́ra, torí kò síbi tí wọ́n ṣe ó sí lẹ́nu iṣẹ́ tí èèyàn bá ti ń ṣe, ẹ̀gbin wà ń bẹ̀, ìwọ̀sí wà ń bẹ̀, èèyàn lèèyàn á máa fara dà á tó bá kó ètè bá a débi tó ń lọ. Ó ti yé yín. Ká tó wá sọ pé woman yẹn ò insult ẹ̀. Question tí woman yẹn bí kò disrespect Mr. Governor, question to right ni. Ó dẹ̀ rí pé àsìkò tó wà fún opportunity yẹn kó n fi explain nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè nílùú, kó tún mú wá reminder fún Mr. Governor. Bí màmá yẹn, mọ́mí wa láti Amẹ́ríkà yẹn ṣe wá sọ, mo oppose nǹkan tó ń sọ yẹn, mi tiẹ̀ support ẹ̀ rárá. Gbogbo èèyàn lábẹ́ abíamọ́, abíamọ́ yẹn kó níta ọmọ ọ̀rọ̀ èmi là ń sọ bí kò sọ̀rọ̀ politics, kò sọ̀rọ̀ pé àwọn kan fẹ́ gbé kó, àwọn kan ò gbé kó. Nígbà tíjọba àwọn òbá ṣe dáadáa, ẹni tó bá máa tún Nàìjíríà ṣe, kò bá máa wà láti ọ̀dọ̀ Yorùbá, kò bá máa wà lọ́dọ̀ Ìgbò, kó jẹ́ Haúsá, kó jẹ́ tó bá máa fínúfíndọ̀ láti ṣèjọba òtítọ́, ìjọba òdodo, ìjọba tí ó kó rọrùn báwọn aráàlú ìlà fẹ́ kí wọ́n gbàgbé ẹ̀yà bíi ẹ̀yà Ìgbò, ẹ̀yà Haúsá, ẹ̀yà Yorùbá kankan. Ó ti yé. Opinion tèmi nìyẹn lórí yẹn o. Mo oppose ẹ̀ totally, mo disagree, mi agree pẹ̀lú wọn rárá. Ó dáa sir.
Salamu alaikum sir. Alhaji Ejo sir. Ẹ kalẹ́ sir, mo gbọ́ kíní program Sanwó-Olú yẹn. Mo dẹ̀ fẹ́ kẹ́ bá mi play audio mi. Ẹ jọ̀ọ́ sir, ìkíní ń bẹ̀. Ẹ ní ìgbà tí ó fẹ́ wọlé, tó fẹ́ ṣe election, ẹ ní ẹ rí panic lójú ẹ̀. Yeah, because kò ṣe dáadáa. Ṣé yẹn lẹ rí? Àìmọye èèyàn tó ti pa sára, àìmọye èèyàn tó ti pa àwọn ọmọ wọn, bíi kán mú mọ́tò nítorí 50,000, á ní kó lọ wa mọ́tò yẹn sínú ọgbà. Wọ́n á bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n á kó wá, á ní rárá, pé fine tó fáwọn onímọ́tò. Àwọn èèyàn á kó owó yẹn wá, wọ́n á ní òkè owó ní kó gbé mọ́tò sílẹ̀, á ní kó má gbé mọ́tò yẹn sílẹ̀, tí gbogbo mọ́tò yẹn tó máa fi jẹrà. Àìmọye mọ́tò tó wà nù ọgbà tó jẹrà. Àwa witness ẹ̀ nítorí màmá mi náà sọ̀rọ̀ nígbà yẹn, tó lọ bẹ màmá mi pé kó bá wọn sọ̀rọ̀ ládùúgbò, tí gbogbo àwọn ọmọ àdúgbò ń kín pọ́n wọn ní dìbò fún àwọn tó pa ọmọ wọn, tó yẹ pé ọmọ ẹlòmíín wà lọ́sípítà tó ń rẹ́ mi ṣiṣẹ́, àwọn tí tó yẹ pé ìyàwó wọn sick, tó ti gba mọ́tò ń di wọn. So kí lẹ expect? Ó sọ pé kọ́ máa yẹ kóun sọ̀rọ̀, inú bí òun fẹ́ láti kọrin tán. Ó ní animal ni woman rights, animal dey put on suit o, animal dey wear agbádá, animal dey put in coat o. Kí lẹ expect? Because bó ṣe rí nínú ilé wọn nìyẹn. Ìyàwó wọn is nothing to them. Àwa náà fẹ́rù wọn rí kọ́lọ́hún tó yọ wá lọ́dọ̀ wọn. Tẹ bá rí wọn ta ìwé ètò ẹ̀rọ péyàn pàtàkì ni wọ́n, animal ni wọ́n, both inside and outside. Wọ́n kàn ń wọṣọ ni. So orin tí Fẹlá kọ, irú wọn ló ń bá wí. Wí Sanwó-Olú, ó máa ń jẹ gbaná tó máa ń darùn dín ní. Quote me. So kí lẹ expect? Àwọn lọ́wọ́ à ń di ọ̀rọ̀ yẹn. That's why tó ṣe lè sọ nǹkan kan sí. Tíyàwó lé wọn bá dẹ̀ sọ̀rọ̀, bó ṣe ń dáyàwó lé wọn lóhùn nìyẹn, tìgbájú tìgbájú. So, mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi long jù báyìí lọ. I still have much to say, sir. Thank you.
Sàmàlẹ́kùn Aláàjì o. Ẹ kú alẹ́ lọ́dọ̀ wa ń bí báyìí àbí ẹ kú ìrọ̀lẹ́ lọ́dọ̀ wa ń bí báyìí sá. Aláàjì, advice tèmi ní fún bàbá Mohbad òun ni pé kí bàbá Mohbad má jáde sọ anything pẹ̀lú Wùnmí. Kó rọra fi sílẹ̀ because eléyìí tí ń bọ́ sí threat to life. Àdẹ mọ nǹkan tí ó wà nínú àbí nǹkan tóun àtàwọn èèyàn ẹ̀ jọ ní in mind tó fi ń ṣépè fún bàbá oníbàbà, tó ń sọ pé tí nǹkan bá ṣe Liam, Ọlọ́run ní jẹ́ ká dáràn, àní dẹni tó máa dáràn sí lọ́rùn, because mi ò mọ right tó ní láti máa send irú message yẹn sí Daddy Mohbad. So there's something behind that message tó jẹ́ pé we really need to understand. Bí ọ̀rọ̀ tẹ̀lé sọ, ṣé nígbà tó bá tún di pé wàhálà ṣẹlẹ̀ ní Nàìjíríà làwọn ìjọba wa máa dá sí i? Because especially ní Èkó, kọ́lọ́run ṣàánú wa, ká má rí wàhálà, ká má rògùn, ká má rí irú EndSARS mọ́ ní Èkó. Òun ni mo fẹ́ sọ sà. Ọlọ́run á wà pẹ̀lú yín o, á wà pẹ̀lú gbogbo wa. Àní rógun, àní rọ́tẹ̀ o, lágbára Ọlọ́run. Ọlọ́run á fún yín ṣe. Ẹ bá wa sọ fún bàbá Mohbad kọ́ má bá sọ anything. Lọ́ọ̀yà wọn ni kó take up ọ̀rọ̀ yìí because this is threat to life and it's too much. Lamẹ́ríkà bíbá, you don't even have the right. Ọmọ tó bínú ẹ̀ gan ò lè sọ pé màá náà máa fẹ́ lú ẹ̀ ṣe léṣe. Ó ní bó ṣe lè bọ́ ọmọ inú ẹ̀ sọ̀rọ̀ tó bí nínú ẹ̀, not to talk of pé ó wá lọ síta, ó lọ ń threatening èèyàn. It's a big offence, Alhaji. It's a big offence. Ọlọ́run á gbà fún wa sà. Yes sir.
Hello Alhaji, ẹ máa kó àsìkò yìí o. Ẹ kú àtàárọ̀. Ayé bọ̀bọ̀, ẹ kú iṣẹ́ o. Ọlọ́run á túbọ̀ máa bá mi kún yín lọ́wọ́ ṣiṣẹ́ o lórúkọ ti Jésù. Gbogbo ọ̀rọ̀ yìí, ọpẹ́ ní gbogbo ẹ̀ máa yọrí sí lágbára lọ́wọ́ Ọlọ́run. Mo ń wo náà tí ń pè tẹ́ ń sọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ tí Wùnmí tó sọ sí bàbá Mohbad. So ibi tí mo fẹ́ sọ̀rọ̀ lé ní ibi tí Ayébọ̀bọ̀ sọ lórí ọ̀rọ̀ màmá àdúrà yẹn. Ṣe rí Wùnmí, torí fídíò kan tí mo gbọ́, mo send ẹ̀ sí yín. Bóyá ó ti lọ sanwó fún bọ̀bọ́ yẹn ni, Ọlọ́run nìkan ló mọ̀. Ìyẹn náà gbé jáde, wọ́n jìjọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń sọ pé ẹ kìnnì kan kìnnì kan. Ìyẹn ni pé ọmọ náà ó lè sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ fatafata fatafata fata yẹn. Ok, lórí ọ̀rọ̀ bàbá Elégùṣì tí wọ́n sọ, bàbá Elégùṣì gan wọ́n ń rò lẹ́ẹ̀mejì, wọ́n ń rò lẹ́ẹ̀mejì. Kí ni ìdí àtìtúmọ̀? Mo yìí ń wá fídíò tí wọ́n sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ààfin lọ́wọ́lọ́wọ́, ipe awuyewuye wà pẹ̀lú àwọn bóyá àwọn ìjòyè àbáwọn wọ́kàsí bàbá pé ẹnu ń kun kábíyèsí, kí ni nǹkan kan wá nǹkan ṣe sí. Bàbá Elégùṣì gan náà máa wò pé ọmọ tán sọ pé ó kàn ń lọ káàkiri yìí, because wọ́n ní tẹ ọba ò gbọ́dọ̀ dọ̀tí náà máa ń sọ, because ọmọ tí wọ́n máa gbà tí kábíyèsí máa gbà, ó máa gbọ́dọ̀ jẹ́ ọmọ ẹ̀ gọ́gọ́gọ́gọ́. Òun dẹ̀ ló sọ pé òun ò fẹ́ ṣe DNA yìí. Tí kábíyèsí bá dẹ̀ fẹ́ fakọyọ náà, ó ṣeé ṣe wọ́n fẹ́ find out. Kábíyèsí fúnra rẹ̀ lè ṣe DNA láti fi mọ̀ ṣóun lòun ní, kó lè mọ̀ láti gba ọmọ àbí kó bá gba ọmọ. Ṣùgbọ́n nínú CD fídíò tí wọ́n yìí ń sọ yìí, mi ì tí ì rí ni. Mo fẹ́ kí n mú ẹ̀rí dání kó tó di pé màá send ẹ̀ sí yín, nítorí pé wọ́n ní Wùnmí ní gbogbo bí òun ṣe parí nǹkan oṣù lóyún bàbá Elégùṣì náà jọ pàdé, ẹlòmíì náà dẹ̀ tún pàdé òun. Ṣe mọ̀, ó ti bọ́ sí pé kì í ṣe bàbá Elégùṣì nìkan ló bá Wùnmí sùn o. Ìdí nìyẹn tí Wùnmí ò fi mọ pàtó ta ló ní ọmọ yẹn o. Ìdí nìyẹn tí Wùnmí ò fi mọ pàtó ta ló ní ọmọ o. So Elégùṣì náà ó ń think twice o, bóyá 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 ni o, kò dá Elégùṣì lọ gan lójú wípé aṣọ òun ló máa ní ọmọ. So èmi gbà ládùúrà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ọmọ ẹ̀ ò ní kú o. Tó bá dẹ̀ kú, Wùnmí fúnra rẹ̀ ló pọ̀ ọmọ yẹn nìyẹn, torí pé ó yẹ kó bọ́ síta gbangba wálíà wípé tó òun lòun bí, bí ò ní bàbá ó tẹ̀wọ̀n lọ́rùn. Bàbá Mohbad ní kó ṣe DNA, ò ṣe é. Aláàfin àbí kábíyèsí tún rèé ní ìsìn, ò lọ ṣe kán gba kíná tí pè látọ̀dọ̀ kábíyèsí níbi tán máa fi mọ kókó, ò ṣe ìyẹn náà ò ṣẹlẹ̀. So tí nǹkan tó bá jẹ́ kí nǹkan kan ṣe ọmọ fún ara ẹ̀ ló jẹ́ kí nǹkan kan ṣe ọmọ, kò sí nǹkan tó kan bàbá Mohbad pẹ̀lú gbogbo whatever nǹkan tó wà nílẹ̀ yìí rárá. Kò sí nǹkan tó kan bàbá Mohbad. Òun ló lè, òun ló lójú kòkòrò, òun ni ó fẹ́ jẹ méjìlá bàlàdì.
Ó fẹ́ jẹ́ ńlé
Aburú kò níbẹ̀. Yasala.
Orò, ó dẹ̀ fẹ́ jẹ́ ńlé egúngún. Kò possible now, kò possible, kò possible. Ẹ bá mi sọ sí gbangba ẹ kí
Aburú kò.
Kó lọ ṣàtúnṣe ni.
Ẹ kálẹ́ o olóòtú, ẹ kálẹ́ Aláàjì, ẹ sì kú iṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ Mohbad. Ilé àtọ̀nà tiyín náà pẹ̀lú ògo tọ́lọ́run bá, Ọlọ́run bá yín tún ṣe. Olóòtú, ọ̀rọ̀ Mohbad ṣọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ ńlá ni. Lóòótọ́ bọ́dẹ̀ ṣe sọ̀rọ̀ gbà, àwọn alágbára ló wà ní ẹ̀. Àwọn alágbára tó dẹ̀ wá ní ẹ̀, adé ọ̀rọ̀ yìí báyìí orí Wùmí náà ló máa ṣí sí kẹ́yìn. Ikú tó pa Mohbad, Wùmí mọ̀ ń pa ẹ̀. Torí wọ́n jọ wà nù yàrá tí Mohbad fi dákẹ́ ni. Ẹ má jẹ́ ká fi àtàmọ́ ká fi wé àtàmọ́. Ẹ má jẹ́ ká da ara wa láàmú jìnnà. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà wa ó ní agbára. Ọlọ́pàá gan ìjọba ni, politician ni wọ́n. Wọ́n ṣe òjẹ́ ńlé orò jẹ́ ńlé egúngún ni wọ́n. Torí pé kí ni? Àwọn tó jẹ́ ká mú wọ́n fi wọ́n sílẹ̀. Àwọn tí ò tọ́ sí ká mú, àwọn ni wọ́n mú. Ṣùgbọ́n kẹ̀sí ọ̀kan mo fẹ́ posé fún yín. Ó ní pé kí ni? Ẹ gbọ́ pé òkùnkùn ó borí ìmọ́lẹ̀ rí à. Ẹ gbà pé tókùnkùn bá ti borí ìmọ́lẹ̀, wàláhì, Ọlọ́run bá ò sí ní àbòsí o. Láìpẹ́ láì jìnnà, mẹ́mú tẹ́ bá fọwọ́ lẹ́rán tẹ́ bá dáhùn sórí ẹ̀ mọ́, gbogbo àwọn tó iṣẹ́ ẹ̀ pátá àṣírí wọn máa tú. Àyàfi tọ́lọ́run bá sí. Ṣùgbọ́n tẹ́yìn gan fúnra ẹ bá ti nígbà pọ̀pọ̀ Allah ọba tá a kì í pè jẹ́ irọ́ ó wà. Ẹ fọwọ́ lẹ́rán kẹ́ máa wọ́n ràn. Gbogbo àwọn tó ń lọ́wọ́ nù kó àṣírí wọn máa tú náà ni. Torí pé kí ni? Nàìjíríà wọ́n fi ìyà jẹ mẹ̀kúnnù jù. Kí ló dé? Kò sí fọkànbalẹ̀ fún mẹ̀kúnnù Nàìjíríà. Wọ́n máa kọrin pé olówó ṣeun tán, olówó ṣeun gbogbo tán, ìyà ni ó jọmọ tálíkà. Àwa ti gba tiwa bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ àfilẹ́ Ọlọ́run bá lọ́wọ́. Láìpẹ́ láì jìnnà, Ọlọ́run lànà gbogbo ẹ̀ fún gbogbo wa pátá. Kò jẹ́ bó ṣe jẹ́, èyí tèmi ní kí n sọ fún yín nìyẹn. Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run ó sì mọ dáàbò bò yín. Ọlọ́run ò ní fi kankan fi ṣe yín fún wa. Ààbò Ọlọ́run bá yóò wà lórí yín àtàwọn ọmọ yín àti ìyàwó yín, lórí gbogbo àwọn ẹbí yín gbogbo pátákàfàtà, lórí àwa gan-an tá à ń bá yín dá sétò. Ọba mi òkè òní fi ọ̀kan nu wá sílẹ̀. Wassalam.
Hello, ẹ káalẹ́ olóòtú. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ mi. Àwa ti wà ní bí aago 11 To 12 la wà báyìí nísìnyí.
Ẹ wo àsìkò táwa sí ẹgbẹ́
Ẹ rí olóòtú, ọ̀rọ̀ tí ẹ ń sọ lórí ọ̀rọ̀ Wùmí, ẹ ti omit nǹkan kan lórí ọ̀rọ̀ ẹ̀. Nǹkan méjì ló sọ ń bẹ̀.
Tẹ́ ẹ bá ní lọ́kàn pé fẹ́ rán yẹn lọ sí
Ìyá ẹ̀ ló kọ́kọ́ dárúkọ.
Ẹ tètè máa pè wọ́n nílé iṣẹ́.
Nítorí èmi náà mo wo kinní yẹn, Mo wo kinní yẹn.
Lẹ fẹ́ lọ sí Hajj.
Ìyá ẹ̀ kọ́kọ́ ní, ó ní ìyá nǹkan bọ́lọ̀ sí ìyá òun àti Liam. Ẹ gbọ́ kinní yẹn dáadáa lẹ́ẹ̀kan sí i. Ó dárúkọ ìyá ẹ̀, ìyá ẹ̀, ìyá ẹ̀, ìyá ẹ̀ àti ọmọ ẹ̀ Liam.
Àsọ fún yín nípa Hajj.
Ó ṣépè fún bàbá yẹn. Ṣe rí ìlú tó ló ìlú Nàìjíríà, kò sófin.
Tó bá ti close, Saudi ló sọ bẹ́ẹ̀.
Kò sófin.
Ẹ kàn máa gbé.
Tófin bá wà ní, wọn ò bíire irú ohun tó ṣe yẹn. That is threat to death or threat to life ni ohun tó ṣe yẹn. Assault, that is a big assault. Ó yẹ kí bí kíní ẹ̀ ti ṣẹlẹ̀ ní wọ́n ti record ẹ̀. Kò sí ẹ ẹ kò lè defend ẹ̀ in the court of law. Ó yẹ kó bí wọ́n bó ti wà yẹn, ó yẹ kó wọ́n gbé straight ẹ̀wọ̀n ní straight. Wọn kàn jọ kó ṣe nǹkan ẹjọ́ yẹn. Ó yẹ kó ti wà ní court. Ó yẹ kó gbé lọ, ó yẹ kí bàbá ti gbé lọ court, but kò sófin Nàìjíríà. That is ohun tó ń dùn mí. Ó ń dùn mí pé kò sófin lù wá. That's why tó fi jẹ́ pé àwọn ọlọ́pàá ní outside the country tó bá rí Nàìjíríà, wọ́n máa wo passport wa bí ẹni pé, ah, wọ́n máa ń yẹ passport wa wò bíi pé kí ni, bí ẹni pé ìgbẹ́ wà nínú passport wa. Tó bá rí pé ó gbé Nàìjíríà p dání, wọ́n á kọ́ fi ẹsẹ̀ gbẹ kan náà, wọ́n á máa dá àwọn other country míì yòókù lóhùn, because bí àwọn olórí wa kò sí òfin, kò sófin. Ẹ wo bó ti sọ̀rọ̀ sí bàbá yẹn. Kò fẹ́ Mohbad, kò fẹ́ Mohbad àtọ́, kò fẹ́, kò fẹ́, kò fẹ́ Mohbad. Nínú program yẹn, nínú ìgbà tí mo wo program yẹn, ẹnìkan ti volunteer láti ṣe CCTV camera fún bàbá Mohbad, ipò nídìí ẹ̀. Ṣe rí Nàìjíríà wa ta wà lẹ́nìí, kọ́lọ́ máa sọ wa ni, kọ́lọ́ máa sọ wa ni. Ẹ rí i pé àwọn èèyàn ò lè falling sí Nàìjíríà lọ́dún yìí fún Christmas àti New Year. Àwọn èèyàn ò falling because inú àwọn èèyàn ò dùn sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ẹ wo bó ti sọ̀rọ̀ sí bàbá yẹn, tó ń ṣépè ńláńlá ràgàdù ràgàdù sí bàbá yẹn. Olóòtú, ẹ rí ẹ gẹ́gẹ́ bí ayé ti sọ, ó ní àkókò ń bọ̀ lọ́wọ́ máa ṣe ha ha ha. Ẹ wọ́n pé mo sọ fún pé ní mo ní wòlíì lẹ́ni tó wà ní ọwọ́ ọ̀tún yín, wòlíì ni mo pè fún yín. Ẹ máa wo tó máa ṣẹlẹ̀, ẹ máa wo tó máa ṣẹlẹ̀. Ayé ti ní pé ká má wọrí ìpè a máa ṣe ha ha. Omi ló tún jáde yìí pé ha, ọ̀rọ̀ ló sọ tán yìí nígboro ẹnu. Ó sọ̀rọ̀ ẹ̀ tán nígboro ẹnu o. Olóòtú, ṣe rí tí a bá kọ̀ tí orílẹ̀-èdè àwọn aláṣẹ wa bá sọ̀rọ̀, kò sígbà táwọn èèyàn ò ní bọ́ síta, kò sígbà táwọn èèyàn ò ní bọ́ síta. Bẹ̀tẹ̀ mi kẹ́ ń gbàdúrà pé kọ́lọ́hún kó tètè dá sí ọ̀rọ̀ yìí, kásìrí yẹn tó tú, àbí kásìrí yẹn tètè tú ká tó wọ 2024, kí peace lè reign ní Nàìjíríà, kí peace lè reign ní Nàìjíríà before 2024, kí peace ti reign, because àkékò ejò tá a fi sọ̀rọ̀ lé ni a lè so ẹnìkan tí mọ̀lẹ́ tó máa mọ́ lọ́la báyìí nísìnyí tó lè ṣẹlẹ̀. So olóòtú, opinion tèmi nìyẹn o. Ó sọ̀rọ̀, ó kọjá yẹ, ó kọjá yẹ, ó kọjá yẹ. Ẹ ti rí mi, ó dàrọ̀.
Hamzat, ayé gbẹ̀gbẹ̀, ayé bọ̀bọ̀, mò ń gbádùn ètò yìí o. Family ńkọ́ o, gbogbo ilé ńkọ́? Well, lórí ọ̀rọ̀ Sanwó-Olú, kò sẹ́bi lọ́wọ́ wọn ìtorí pé wọ́n ti padà wọlé ni. Wọn ò dẹ̀ ní ó ti pẹ́ tó ti máa ń sọ pé olóṣèlú ọ̀tá àwọn aráàlú ni wọ́n bọ̀, á kì í gbàgbọ́ bọ̀ tí ń sìn á ti fojú ara wa rí wípé ọ̀tá aráàlú, ọ̀tá wa ni wọ́n, gbogbo wọn from A to Z. Ṣebí olórí ààrẹ gbogbo orílẹ̀-èdè wa, president wa, òun lọ̀gá mi pátápátá. Ṣebí wọ́n wo YouTube, wọ́n ní àwọn tó ń blog fún wọn, wọ́n ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Ìgbà tó ń bú wọn lórí íńtánẹ́ẹ̀tì, ṣèbí wọ́n padà jáde lórí wọn ṣe fídíò, wọ́n ń gbọ́ gbogbo ẹ̀ náà. Ṣé àwọn náà ò lè pàṣẹ fún gómìnà Lagos State pé nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ikú bọ̀bọ̀, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, kí làwọn ọlọ́pàá ń ṣe sí? Ẹ má gbàgbé pé àwọn èèyàn sọ yìí pé àwọn alágbára wà bẹ́ẹ̀. A dẹ̀ ti ń gbọ́ message káàkiri lọ́dọ̀ wọn níbílẹ̀, àwọn pásítọ̀, àwọn àáfà, wípé àwọn ìjọba, àwọn gọ́vnà, àwọn olóṣèlú, wọ́n máa hijack case yẹn. So wọ́n ti hijack already, kò sí nǹkan tá à ń tọra wa fún. Woman yẹn ó proof pé ọmọ ọkọ òbí ni òun, abiyamọ gidi dẹ̀ lòun. Gọ́vnà wa dẹ̀ wà abiyapa, ó wùwà abiyagba fúnra rẹ̀. Àwọn olóyìnbó ní, "Show me your friends, I will tell you who they are." Ṣọ́rọ̀ mi yẹn. So gọ́vnà wa ti fira ẹ̀wọ̀n irú èèyàn tóun jẹ́. Ṣẹgbẹ́ ní tó pé àwọn òṣè máa gbọ́ pọ̀ àwọn èèyàn ń kú. So bí àwọn èèyàn ṣe ń kú yẹn, inú wọn ìdùnnú títí wọn ní. Wẹ̀ orí òtún yín là wà, kò dá kéèyàn máa ṣépè fún wọn bọ̀, kéèyàn máa sọ kọ́ máa gbọ́, káwọn náà tọrọ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yẹn kó ṣẹlẹ̀ sáwọn àbí ẹbí wọn. Sọ̀rọ̀ mi yẹn. Ṣẹ́ni tó bá ti jọ̀rọ̀ mẹ̀kúnnù, àwọn pípì yóò kì í ṣe nǹkan kan. Wọ́n dẹ̀ ní agbára, àwọn ọlọ́pàá wa dẹ̀ ń ṣiṣẹ́ àti DSS. Ọmọ senator kan kú. Nígbà tó kú, wọ́n lọ seal ilé ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ investigation, forensic autopsy. Ṣe believe pé láàárín 3-4 weeks, autopsy result yẹn jáde? Within 2-3 weeks, wọ́n mọ cause of death. Wọ́n ṣe wá bẹ̀rẹ̀ látòrí fóònù ẹ̀ pẹ̀lú network. Wọ́n dẹ̀ arrest gbogbo wọn tó bá sọ̀rọ̀ for the last one week kó tó kú. Nígbà tó arrest gbogbo wọn, wọ́n fish out ẹni tó pa ọmọ senator yẹn, which is one of his girlfriend. So ẹ ti mọ̀ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Mohbad. Sọ̀rọ̀ mi yé yín. Ẹ̀yẹ wo káfíntì Sunday Igboho ṣe example. Ẹ wá dúró wọn tó kó lọ sílé Sunday Igboho, wọ́n kó àyàn méjì sílẹ̀. Tó bá kúrò àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn jáde against àwọn bandits, àwọn agbésùnmọ̀mí tó ń kidnap èèyàn, tó ń gba ransom, ṣe fi pé wọ́n ní conquer wọn ni? Because those people are working for them or they are in support of them. So that is why it's like that. So àdúrà làwọn máa gbà kí Ọlọ́run kó jà fún bọ̀bọ̀ yẹn, kó jẹ́ kó rí justice. Ẹ̀rí pé tí bàbá ẹ̀ bá ti sọ̀rọ̀ kan, àwọn oríṣiríṣi àwọn blogger jáde, wọ́n á sọ̀rọ̀ sí i, wọ́n á ṣe gbogbo ẹ̀. Ẹ máa bẹ́tò lọ, à ń gbádùn yín o.
Alhaji, ẹ kalẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ náà. Ayé bọ̀bọ̀, ẹ kú iṣẹ́, ẹ kú wàhálà náà. Ọlọ́run àgbẹ̀yìn lékè.
Àárí ohun tá à ń fẹ́, justice tá à ń fẹ́, Ọlọ́run á fi lé wa lọ́wọ́. Ṣé rí gbogbo ọ̀rọ̀ pátákátá kátikátí èyí tí Wùnmí ń sọ yẹn? In fact, ọmọ yẹn túbọ̀ ń bu petrol sí náà ni o, túbọ̀ ń bu petrol sí náà ni. Mi ì mọ àwọn tó ń kí ọmọ yẹn láyà, mi ò mọ̀ wọ́n rárá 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 ni. Ọkọ ẹ̀ dẹ̀ máa jà o, Mohbad máa jà, kò yé ni, kò yé ni. Gbogbo ègbé tó tọ̀kẹ́ forí ẹ̀ ń gbà káàkiri yìí is too much, ó ti pọ̀ jù. Kí ló dé? Ta ló ń kí láyà tó bẹ́ẹ̀ yẹn? Kí ló gbójúlé? Kí ló gbójúlé gan-an? Àwọn ń bẹ̀bẹ̀ fún justice fọ́kọ ẹ pé kó tó pọ́kọ ẹ, ó kìjà bọ́lẹ̀, ó dá gbogbo ẹ̀rú, ó dá gbogbo ẹ̀rú yàngbọ̀nyàngbọ̀n. Kí ṣe nǹkan tó dáa o, ṣe nǹkan tó dáa, ṣe nǹkan tó dáa o. Ọlọ́run á bùn ní sọ, Ọlọ́run á dẹ̀ bá yanjú ọ̀rọ̀ náà o. Ọlọ́run á bá yanjú ẹ̀ tó gbogbo ẹbí amóye ló ń kérora, ló ń sunkún lórí ọ̀rọ̀ ọmọ yìí, ló ń sunkún lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ́ ló dé láyẹn pọ̀ o. Tó Ọlọ́run á gbàdúrà yẹn ló wá fún yín ṣe. Ẹkú palẹ̀mọ́, ẹkú palẹ̀mọ́ wúrà o. Ọlọ́run á ṣàlọ́ àtàbọ̀ yín ní dáadáa o. Ẹ lọ́lẹ́ àìdílé àkẹfà àdúrà náà gbogbo wa lọ́wọ́. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Bye for now.
Ẹ káàsán, ẹ káàsán olóòtú. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú iṣẹ́ náà. Lọ́wọ́ àti bọ́ máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́ náà. Ayé bọ̀bọ̀, ẹ ṣe rí. DJ Babs, ẹ ṣé o. Gbogbo yín náà lè ṣe, ẹ kú iṣẹ́ náà. Ọlọ́run á wà pẹ̀lú ọpọlọ tẹ́ ẹ ń lò tẹ́ fi ń ṣe. Ọlọ́run á túbọ̀ máa bùkún. Ọpọlọ náà ò ní dàrú lágbára Ọlọ́run. Ẹ olóòtú ẹ, Wùnmí ò ní threat kan tó lè fún bàbá Mohbad. Ikú bàbá Mohbad ò sí lọ́wọ́ Wùnmí. In as much pé gbogbo ayé ló mọ̀ pé bàbá Mohbad ò lọ́wọ́ nínú ikú Mohbad. Ẹni ìkejì ni pé ẹ gba Mohbad, torí Mohbad sọ fún mi pé ó máa jìyà ẹ̀, kì í ṣe òun nìkan ló máa jìyà yẹn. Ẹ gba Mohbad ti ń ba, ó ti ń ba Wùnmí ni ló wá fẹ́ yí ọ̀rọ̀ sórí Liam. Ikú kankan nípa Liam ní rèwerèwe lágbára Ọlọ́run. So bàbá Mohbad, advice mi fún wọn ní pé kán ṣáà ignore gbogbo tí òun yóò bá máa sọ, kán ignore ẹ̀, kán má dá lóhùn, kán má fèsì. Ó ń jàporó lọ́wọ́ ni, àpòrò ẹ̀ yìí máa jẹ́, ó máa jàporó yẹn síta dáadáa. Wùnmí ó ti fi rẹ̀ hàn pé she is a promiscuous woman, she is a promiscuous lady. Ọkọ ẹ̀ ti kọ́ lórin fún un pé ó sọ̀rọ̀ ẹ̀ di generator, ó sọ̀rọ̀ ẹ̀ di power supplier, gbogbo oṣù fẹ̀sùn, ó sọ̀rọ̀ sperm di yogurt. Lẹ́yìn náà ní Sam Larry ló lọ́mọ, wọ́n ti ní Elégùṣì ló lọ́mọ. Tí yóò bá jẹ́ oníranù èèyàn obìnrin, ṣé nǹkan bẹ́ẹ̀ máa fi lọ ẹ̀? Ẹ jọ, ẹ jẹ́ kí bàbá Mohbad kan ṣàkàn ignore, kan fi gbogbo ẹ̀ sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run máa take control. Justice for Mohbad yẹn ó máa ṣẹlẹ̀ láṣẹ lọ.
Alhaji Hamzat, ẹ káalẹ́ sà o, a kú iṣẹ́ ni. Mo dẹ̀ kí yín, mo kí ẹ méjèèjì, àtẹ̀yìn àti àyè bọ̀bọ̀. Ẹ kú àtótónu ìní. Ọlọ́run bá láàánú á wà pẹ̀lú yín. Á jẹ́ ká rí ìdájọ́ òdodo gbà lórí ikú Mohbad gẹ́gẹ́ bí mo ṣe ń sọ. Nítorí èmi, mo sì ní ìgbàgbọ́ tó dájú tó mú mi lára dá wípé fúnra ẹlẹ́nu ló ń fi ẹnu ara ẹ̀ pé ṣoṣo. Fúnra wọn ni wọ́n máa padà fẹnu ara wọn kà. Èmi ò ń parọ́ fún yàn.
Ṣùgbọ́n mo sọ ọ̀rọ̀ kan ní ọ̀sán ìní. Mo ní ògbè fohùn fún olóhùn. Wùnmí, tí àwọn àgbààgbà kan bá wà tí wọ́n bá ń tàn ẹ́, tètè padà. Ìsìnkú ọ̀run ó ní agbára jù láti máa bá a ta kàngbọ̀n. Ìsìnkú ọ̀run. Mo sọ ní ọ̀sán yìí ní orí program wípé o mọ ipa tí Wùmí tí Mohbad kó lórí ẹ̀, o mọ ipa tí Mohbad kó lórí ìyá tó bí ẹ̀, ṣùgbọ́n ìwọ àti ìyá ẹ̀ ẹ fi ibi ṣú Mohbad ni. Inú Mohbad ò dẹ̀ dùn títí ó fi dákẹ́. Ìrora ni Mohbad jẹ kú. Mohbad sun ẹkún títí ó fi dákẹ́ ni. Wùnmí, jọ̀wọ́ torí Ọlọ́run, lọ́ọ́ fi ògbè fún ohun tó lóhun. Ògbè ní fohun fọlóhun. Mi lè parọ́ fún ẹ o. Kí ìyá ẹ kó dìde kó tètè ràn ẹ́ lọ́wọ́, kó o tètè ṣàlàyé bó ṣe rí ìrìn àjò ẹ. Wùnmí, ìwọ gangan o mọ ikú tó pa Mohbad pẹ̀lú àwọn mẹ́mbà ẹ, pẹ̀lú àwọn sọ̀ǹgbì ẹ. Ó dẹ̀ mọ̀ pé Mohbad jẹ́ ìrora kú ni. Wùnmí, ìwọ gbàgbé wípé o jókòó lórí ọ̀rọ̀ Mohbad, ìyẹn property Mohbad, ìwọ àti ìyá rẹ̀. Ìwọ wá rò pé ìsìnkú ọ̀run máa lajúlẹ̀, á dẹ̀ máa wù ẹ́. Ṣó o rí Liam, nǹkan kan ò ní ṣe ọmọ yẹn, nǹkan kan ò ní ṣe Liam. Àwọn àgbà tó bá ń tiẹ̀ lẹ́yìn, irọ́ náà ń pa fún ẹ. Tètè padà, kó o tètè sọ òdodo, kó o gbé ọmọ lọ fún ọlọ́mọ. Gbogbo tó bá jẹ́ ogún Mohbad, ìwọ àti ìyá ẹ, ẹ tètè yọwọ́ lórí ẹ̀ kẹ́ ẹ dà á lẹ̀ pátápátá fún àwọn ẹbí Mohbad. Má ṣe ara rẹ rárá. Ìwọ àti ìyá rẹ, ẹ tètè dìde kí ẹ ṣe ohun tó tọ́. Ẹ ṣe ohun tó tọ́ o, mi ní parọ́ fún ẹ. Èmi ò fẹ́ sọ̀rọ̀ jù ní alẹ́ yìí. Wàá jẹ́ kí n jẹ́ kọ́rọ̀ kan kó yé ẹ o. Ṣó o rí ẹlẹ́dàá àwọn aláìṣẹ̀ mẹ́ta tó wà ní àtìmọ́lé? Wọ́n ń bínú sí yín o. Ẹ tètè dìde kẹ́ ẹ ṣe àtúnṣe. Gbogbo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní àtìmọ́lé yẹn, ẹlẹ́dàá wọn, wọ́n ń bínú sí yín. Wùmí, bí mo sì ṣe ń sọ fún ẹ, ikú kíkú kan ò ní pa Liam o, àrùn kárùn kan ò ní ṣe ọmọ yẹn. Ohun tó dẹ̀ ń ṣe ọmọ yẹn ó dẹ̀ mọ̀, nítorí ibi tẹ́ lọ tọwọ́ bọ̀ ìwọ àtìyẹ́ ẹ tó padà sí lórí, òun ló ń ṣe yín. Ẹ rò pé ẹ lè sà sí ẹbí Mohbad kankan kó rọ̀ wọ́n, kò lè rọ̀ wọ́n o. Kó yá tètè dìde kó ṣe àtúnṣe. Ẹ̀bẹ̀ tẹ́mi ń bẹ̀ nìyẹn Wùnmí, ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀, nítorí àgbà tí ó bá kẹ̀hùn sọ̀rọ̀ ó máa kẹtàn sáré. Àgbà tí ó bá ti kẹ̀hùn sọ̀rọ̀ ó máa kẹtàn sáré o. Kó o tètè tẹ́tí ẹ sílẹ̀, wẹ́dà mọ́mí ẹ ló gba ẹ nímọ̀ràn, àwọn àgbà kan náà gba ẹ nímọ̀ràn, àbúrò mọ́mí ẹ kan ló gba ẹ nímọ̀ràn. Tètè yí ẹ̀yìn padà, kó o tètè mọ̀ yín pé ẹ gbogbo ẹ tẹ́ ẹ ṣe kú pa Mohbad pátápátá, kò sí sinmi fún yín o. Ìsìnkú ọ̀run kò dẹ̀ ní padà lẹ́yìn yín. Kẹ́ yá ṣe nǹkan tó tọ́. Ìmọ̀ràn tẹ́mi fẹ́ gba ẹ nìyẹn o. Alhaji Hamzat Quadri ayé bọ̀bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín pẹ̀lú gbogbo program tẹ́ ṣe lénìí. Mo ti padà gbọ́. Ọlọ́run bá wà pẹ̀lú yín, á wà pẹ̀lú gbogbo ìdílé yín lápapọ̀. Ẹ ṣeun. Ẹ bá mi release voice.
Sórí ètò ẹ̀ẹ́dẹ̀kú ọ̀rọ̀ èèyàn, Ọlọ́run á jẹ́ kọ́jọ́ jìnnà síra. Mo fẹ́ dá sórí ọ̀rọ̀ evangelist yẹn ni o. Ṣé rí ohun ènìyàn, òun ni ohun Ọlọ́run. Ìgbà tí obìnrin yẹn ti lè sọ pé ègbé ni fún ẹni tó wí nígbà tí Ọlọ́run kò wí. So tó bá wu ọba yẹn kó ronú pìwàdà, gbogbo wa la lẹ́rìí ọkàn o. Tá a bá ń ṣe burúkú, tá a bá ń ṣe rere, ẹ̀rí ọkàn wa ó máa mọ̀ pé rere la ṣe àbí búburú la ṣe. Gbogbo nǹkan tá à ń fà á kájá káàkiri, ọba yẹn mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Sam Larry, ọba yẹn ló dẹ̀ ń ṣiṣẹ́ fún ọba yẹn. Ṣùgbọ́n tó bá wu ọba kó sọ pé kó má lọ ṣàtúnṣe. Ṣé ẹ rí ilé ayé yìí, ó fẹ́lẹ́ gan o, ilé ayé ó fẹ́lẹ́ gan ni. Àti gbogbo àwọn ṣe gọ́vùnà wa wọ̀nyí, gbogbo nǹkan téèyàn bá gbélé ayé ṣe, ilé ayé ló ti máa gbèrè ẹ̀ kó tó lọ. Mo fi eléyìí tí Sanwó-Olú ṣe báyìí, tó ti ń gbọ́n rí lelele lórí alágbá tó ń lẹ rí mọ́ girikiri, tó ti ṣèbí bóyá òun ti ń ṣe gbajúmọ̀, òun ti ń ṣe gọ́vùnà lójú ara wọn. Àánú wọn ò ṣe mí, àánú wọn ò ṣe mí rárá rárá, àánú wọn ò ṣe mí. Ilé ayé lóníkálukú kú ti máa gbèrè nǹkan tó ṣe. Mo forúkọ bo gọ́vùnà kan láṣìírí nìsín, ṣèbí ìdá rere ló ṣe bẹ́ẹ̀, búburú ló ṣe. Ṣèbí òun ti ń kẹsàn, ó ti ń kẹsàn iṣẹ́ ọwọ́ ẹ̀ láì tí kú báyìí. Wọ́n ti gbé kiri gbé kiri nísín, tó ìwà nìkan máa gbé òun lọ sílùú kó òun lọ kú síbẹ̀. Ara gọ́vùnà wọn náà ni o, ó dẹ̀ ṣì wà lórí oyè o. Mo kàn forúkọ bò ó láṣìírí ni. Ó ti wà lórí oyè tó ti jẹ́ pé ó ti ń ṣiṣẹ́ lọ o. Ilé ayé lóníkálukú ti máa kẹsàn èrè iṣẹ́ tó bá ṣe. Èèyàn á jẹ́ eléyìí tó bá ti gẹ́kù àwọn ọmọ ẹ̀, á wá jẹ yòókù lójú pálí. Bó ṣe wà nìyẹn, aláàjì. So gbogbo nǹkan tó ń ṣe wọ̀nyí, tó ti ń ṣe bí bóyá Ọlọ́run ò rí wọn, Ọlọ́run rí wọn. Àṣegbé kan ò sí, àṣepamọ́ ló wà. Àṣegbé kan ò sí rárá, àṣepamọ́ ló wà. Lágbára Ọlọ́run, tó bá wù wọ́n kán ṣàtúnṣe láàrin bàbá Mohbad, kò kàn ṣàtúnṣe tán lè ṣe ná kódà ọmọ tó kú. Ṣùgbọ́n wọ́n ní abẹ́rẹ́ sọnù, wọ́n lọ ní Ṣàngó, èpè ti pọ̀ ju nǹkan tó sọ dànù lọ lọ́wọ́ wọn ni. Kán túbọ̀ múra sí. Wọ́n gbẹ̀mí ọmọ ọlọ́mọ nísìnyí, wọ́n dàmí ọmọ ọlọ́mọ léèlé gbòdò lórí kíni? Lórí ọmọ kan, lórí ọmọ yìí náà ṣe gbẹ̀mí ọmọ ọlọ́mọ yẹn lórí ọmọ yìí. Ẹ kí ló wá le tó tẹ́lẹ̀ yìí? Wọ́n ní àṣẹ lọ́ba ń pa, wọ́n ní iyì lọ́ba forí bíbẹ́ ń ṣe pé ọba òkè ń mú ẹ̀jẹ̀. Ẹ ọmọ tó yẹ kán pàṣẹ pé kán gbé wá òkè nísìnyí báyìí, ṣé ìtìjú wa lè jẹ́ kán sọ̀rọ̀ mọ́ báyìí? Ìtìjú ò lè jẹ́ kán sọ̀rọ̀ mọ́. Bẹ̀tán bá ti mọ ìwọ̀n ara wọn, á ti bẹ́ bẹ́tà kán ti jáde sí gbangba, kán jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, kán jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ẹni tó rí fíṣàn pé kán lọ bẹ, ẹni tó rí fíṣàn pé kán lọ bẹ bàbá Mohbad, kán dẹ̀dá gbogbo nǹkan tán gbà lọ tí Wùmí gbà lọ́wọ́ Mohbad, gbogbo ẹrù Mohbad tó gbẹ́sẹ̀ lé, pé kó gbẹ́sẹ̀ kúrò ńbẹ̀, kán dá padà fóònù kan. Ẹ mọ̀ pé àwọn babaláwo kan gan ti rí gan tán ti ní ògbè fóun fólóhùn òun lọmọ tó wà lọ́wọ́ Wùmí. Ókè, o gbọ́mọ lọ́mọ bọ́ abẹ́ Mohbad. Wọ́n torí tọmọ yẹn, wọ́n pa Mohbad dànù. Ó wá ràgàbo ogún o property Mohbad. Ṣé ó possible ni? Kò possible. Nǹkan tó lè ṣe é ṣe ò lè ṣe é ṣe. Ẹ́ tọ́ba yé ò bá rí wa, ọba yé ń wò wá ní gbogbo nǹkan tá à ń ṣe. Ọba tó gbé tó dá òfurufú láìsí pílà kankan tó gbé dúró, ó ń wo gbogbo wa pẹ̀lú iṣẹ́ ọwọ́ wa. Ìdá búburú ní àbí rere, ó ń wò wá, ó ń wò wá. Kọ́kọ́ ní kálukú kó ṣàkíyèsí iṣẹ́ ọwọ́ ẹ̀. Nǹkan tó ní kálukú kú bá ti ṣe, ayé la ti máa gbèrè iṣẹ́ wa lọ. Ilé ayé. Ẹ ṣé aláàjì, ẹ bá mi káwọn ìbejì yín o. Ayé bọ́bọ́ Ẹ kú ètò ìní o, ẹ ṣé o, àdúpẹ́ o, ọpọlọ gbogbo yín ò ní dọ́bà o. Ẹ ṣé o, àmọ́jú yín ṣe o, àjíǹdára túbọ̀ máa jẹ́ yín. Ẹ ṣé o, ẹ bá mi gbé ọ̀rọ̀ mi sáfẹ́fẹ́ o. Bye for now.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní People's Opinion fún ti alẹ́ yìí. A jẹ́ pé títí ọ̀la tí a tún máa darapọ̀ láti máa gbọ́ tuntun, ẹ jẹ́ kí n máa dágbére fún yín wípé ó dàárọ̀, oorun ayọ̀ òun lásùn ọ̀kọ̀ọ̀kan lájì. Ẹ ṣé gan ni nítorí pé ẹ yan ìkànnì QH Radio láàyò láti máa gbọ́. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun, ó dọ̀la.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfẹ́tiwa létí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.